Yẹn báwo ni ọ̀rọ̀ tó gbé ẹ débẹ̀, báwo ló ṣe láti ilẹ̀?
Ìgbà tí ẹ ó lára àbùkọ tí mi bá ṣiṣẹ́ tó bí mo ṣáà ṣe ń bá a ṣiṣẹ́, mi tètè máa bá a ṣiṣẹ́. Mo ti lọ bóyá bíi 5 months lọ́dọ̀ ẹ̀. So suddenly ló kọ́ sọ fún wọn pé òun wá gold. So kò dẹ̀ ṣe exactly yẹn gan ló sọ fún mi pé òun wá gold toró travel, ìyẹn 2021, nílé 2021, ó travel lọ sí ọkùnrin. Ìgbà tó dé padà, mo tún ti bá a ṣiṣẹ́ bóyá bí ọ̀sẹ̀ kan. Ìgbà yẹn ló sọ fún mi pé òun wá gold. Mo ní kí ló wá ṣẹlẹ̀ tí kò ṣe sọ fún mi pé òun wá gold, tó wá jẹ́ pé ìṣẹ́ ló máa ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi? Èmi náà sọ fún un pé Ọlọ́run máa jẹ́ kó rí pé lágbára Ọlọ́run. So after one week, bóyá ó kó àpè tó wá sọ fún mi pé òun ò lówó lọ́fọ̀ náà, pé tóun bá pè lówó lọ́wọ́ pé òun máa wá pè mí, òun máa pè mí lórí fún. Tó bí mo ṣe stop iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ nìyẹn. So after one week yìí ṣe bóyá ó wá pe nọ́mbà mi, kò lọ network. So ẹni tó wá mú mi mọ́, ó wá lọ fọlọ́pàá gbé mi yẹn. So ibi iṣẹ́ tí mo dẹ̀ máa ń ṣiṣẹ́ night, so ibi iṣẹ́ tí mo wá wà lálẹ́ ìjọ yẹn, ìlọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kò sọ fún mi pọ́lọ́pàá mú òun. Bó ṣe wá fọlọ́pàá gbé mi níbi iṣẹ́ ni, ó kàn sọ fún mi pé kí n jáde, pé òun fẹ́ rí mi. Kò sọ fún mi pọ́lọ́pàá wà ní ìta. Tó bí mo ṣáà ṣe jáde síwájú ọsítà tí mo ti ń ṣiṣẹ́ night tí mo ń ṣe, mọ́lọ́pàá ti gbé mi lọ nìyẹn látàlẹ́ ìjọ yẹn. So wọ́n yẹ 8 months lélẹ̀ tí mo ti wà ní prison.
Ìgbà tí ìgbà tí wá ìgbà tọ́lọ́pàá gbé ẹ lọ yẹn, tọ́lọ́pàá gbé ẹ tẹ́ ẹ dé station yẹn, kí ló ṣé woman yẹn tẹ̀lé ọ? Kí ló ṣẹlẹ̀ station ìgbà tó dé?
Ẹ̀hẹ̀, so ìgbà tí mo dé station, so ẹ̀rẹ̀ mú kí mo gbára kó tábìlì, à ń gbé wa lọ sí kóòtù after 2 days. Wọ́n gbé wa lọ sí kóòtù. Mo sùn station for 1, 2 days. So nígbà tó ṣáà gbé wa lọ sí station, wọ́n gbé wa lọ sí wọ́n yẹ, adájọ́ ṣáà béèrè lọ́wọ́ mi pé ó ti tá ọgbà wo ni mo ti ń bá ṣe. Mo ló ti tó 5 months. Ó ní ṣé mo máa dá ṣe inú yàrá ẹ̀? Mo ní rárá, mi dá ṣe inú yàrá ẹ̀. Tí mo bá fẹ́ ṣe inú yàrá ẹ̀, ó máa ń pè mí, ó máa ń dúró tì mí tí mo fi máa ń ṣe, mí ń dáwọ́ ọbẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun agodo àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ ń wọnú yàrá ẹ̀, kílé tó ṣáṣe sọ̀rọ̀. Adájọ́ yẹn ṣáà sọ pé kò ń ṣèmi ni mo mú gold yẹn, pé kó tẹ àwọn ọmọ ẹ̀ nínú àbí kó kó àwọn ọmọ ẹ̀ wá. Bóyá ìbẹ̀rù yẹn ló ṣáà kò ṣáà fi kó àwọn ọmọ ẹ̀ wá. Wọ́n ṣáà fi mí lẹ̀, wọ́n fún mi ní fúráìsì ní kóòtù bíbẹ̀ yẹn. Bí mo ṣáà ti dé police ẹ pé Kí n máa lọ, pé kí n máa lọ.
Wọ́n sọ ní kóòtù pé kán fi ẹ́ sílẹ̀.
So bí mo ṣáà ṣe dé police station padà
Wọ́n gbé padà sí police station yẹn, àwọn ọlọ́pàá gbé.
Ẹ pé mo fẹ́ lọ kó àwọn nǹkan mi, kí n máa lọ. Mo ṣáà ṣe débẹ̀, wọ́n ṣáà ń béèrè lọ́wọ́ mi pé passport. Mo ní mo ní passport. Ó dẹ̀ ní àwọn passport tá a máa fi ń ṣiṣẹ́ bíbá ẹ̀ wọ́n sórí dínà bọ̀, a máa fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀ ni lè fi dá wa dúró. So nígbà tí mo ṣáà sọ fún wọn pé mo ní passport, bó ṣe dá mi padà sí prison school jímọ̀ bí àwọn family mi mú passport wá. So mo ṣáà pé ẹ̀gbọ́n mi kan pé ẹ jọ̀ọ́, ẹ bá mi mú passport mi o, nǹkan kan. Wọ́n ṣáà sọ pé kò sí ìkámà, kò sí stamp Libya níbẹ̀.
Pé ìwé ìgbélùú Libya kò sí níbẹ̀.
Kò sí stamp Libya níbẹ̀. So lọ́jọ́ kẹta, that means August 31st ní 2010.
Ok, network yẹn ò dáa mọ́. Ọ̀ya, ní August kínní? Mò ń gbọ́ ẹ báyìí. Hello, hello, network yẹn ò dáa mọ́. Ó ní lọ́gọ́sì kínní?
August 31st, August 31st. Ní 2021.
Ok, náà wá nígbà tí ìgbà tó wá dé station, ìgbà tó sàn bẹ́ẹ̀ fà pé ọ̀rọ̀ passport yẹn pé kíní, ṣé ńgbà ṣé wọ́n á gbé ọ kúrò ṣé bẹ́ẹ̀ wọ́n á gbé ọ kúrò station yẹn náà fi gbé ọ lọ prison direct?
Wọ́n mú passport yẹn wá, Wọ́n mú passport ẹni yẹn miss, ẹni yẹn miss, ó miss, kò tètè mú passport yẹn wá. Tó wọ́n wá gbé mi lọ sí another court pé wọ́n ti fi mí lẹ̀ yẹn o. Wọ́n wá gbé mi lọ sí another court. So àwọn kóòtù yẹn náà sọ pé passport mi kọ́. Mo ṣáà pè ẹnìkan ṣáà bá mi mú.
Wọ́n ṣáà lọ mú passport yẹn wá.
Wọ́n ṣáà sọ pé kò sí stamp Libya bẹ́ẹ̀.
Wípé kò sí stamp, pé ìwé ìgbélùú nínú rẹ̀ tán pè ní kàmá.
Ìkàmá, pé kò sí ń bẹ́ẹ̀. So ibẹ̀ ni adájọ́ yẹn tó ti Wọ́n ti gbé mi lọ sí prison yẹn, Jẹ̀dídà to Sábà prison.
Jẹ̀dídà school Sábà prison, pé lórí pé kò sí ìwé ìgbélú bẹ́ẹ̀, wọ́n ti da ọ̀rọ̀ case gold yẹn nù. Ìkan tó tún wá fà nìyẹn.
Wọ́n ti kò sí tolè yẹn bẹ́ẹ̀ torí àwọn
Woman yẹn nísìnyí kò wá mọ́ntì àbí?
Woman yẹn ò bá mi lẹ́jọ́ mọ́, even gan kò mọ̀ bóyá mo ṣì wá ń prison àbí mi ṣì wá ń prison.
Bàtà wá gbé dé Prison yẹn, bàtà wá gbé dé prison yẹn ní ìsìn tó wá wà ní prison yẹn, kí wá ni wọ́n kọ́ tẹ̀lé wọn prison yẹn? Kí ni prison yẹn gẹ́gẹ́ tó ń bọ́ fà náà?
Wọ́n bá mi fà wípé mo gba by road wá.
Ok, that's mean pé illegal migrant, kò dẹ̀ síbi tí ò sí Illegal migrant kò sí.
Ipe mi àyíwá.
Jésù gan tó jọmọ Maria gan, illegal migrant ni.
tó Pé mi ní pé passport mi ò ní ká má lórí, pé kí ló dé tí mi ṣe ní ká má. So wọ́n ṣàgbé mi lọ sí kóòtù, Medina court, ìyẹn high court. So wọ́n ṣáà sọ fún mi pé ṣé mo ní passport? Mo ní pé wọ́n ti gbà. Wọ́n ní bo ni mo gbà wá? Mo ní ọ̀nà Sábà ni mo gbà.
By road, kò sẹ́ni tí ó mọ̀ pé ẹ̀yin máa ń gba by road wọ Libya.
By road,
Ẹ̀ lọ́tọ̀ tó wà Libya náà, by road náà wọlé.
So wọ́n ṣá Wọ́n ṣá béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́. Mo ní kánjọ kan fún mi sílẹ̀, pé èmi náà mò ń bọ̀ ìyá àti bàbá nílé, nǹkan kan bẹ́ẹ̀. So ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣàgbé mi lọ sí kóòtù. Ẹ̀ẹ̀mejì péré yẹn ní àti wà lọ́któbà.
Ní Ìgbà tí wọ́n gbé ọ lọ prison yẹn, prison yẹn ló ń gbé ọ lọ kóòtù. Lórí ọ̀rọ̀ passport náà ní báyìí pé ibi tó gbà wọlé.
Wọ́n gbé mi lọ sí kóòtù lẹ́ẹ̀mejì. Passport nọ́mbà mi pé
Kí wá ní kóòtù wá sọ fún wọn? Kóòtù tó gbé lọ méjèèjì yẹn, kí wọ́n sọ fún wọn ìgbé kan ṣe fún
Wọ́n ní kán deport mi lọ sí Nàìjíríà.
Ok, láti last year yẹn náà ti ní kán deport yẹn.
Last ó ti fẹ́ pé 2 years nísìnyí, that means 1 year 8 months now.
Ok, ẹ̀ ń gbàtà wọn ní kán deport ẹ̀, káàtó wọn á gbé ọ padà síbẹ̀ pé kán deport ẹ̀, kí ni process tẹ wá ń ṣe lórí deport?
So àwọn embassy náà là ń pè wọ́n, láwọn máa wá, àwọn máa wọ́ tiẹ̀. Wọ́n wá ní Ramadan, wọ́n wá ní April 2021. Tá a tẹ̀sí ní òkú pé wọ́n tẹ̀ máa wá kó wa. Wọ́n láwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀, tí gbogbo ọdún yẹn fi tán, àárí wọn. Tí gbogbo ọdún yẹn fi tán, wọn àárí wọn. So wọ́n ṣàtúnṣe pé ká ṣe sùúrù, wípé tó má ti ṣe election tán Nàìjíríà, pé àwọn ìjọba wa máa bá wa gbé plane kalẹ̀. So wọ́n tún ti ṣe election tán, àtúrí nǹkan kan. Wọ́n ṣàtọ̀ fún wọ́n ṣàpadà wá ní yẹ́ yìí báyìí sí. Wọ́n ní wípé ká wá máa já ticket ní 3,500.
Ní Libyan dinars, ní 3,500 pé ká máa já ticket. Ẹ tó wà lẹ́wọ̀n, ẹ tó wà lẹ́wọ̀n láti bí ọdún 2, ìbúrò ti fẹ́ rí owó?
Tẹ́ pé Nàìjíríà Tẹ́ pé Nàìjíríà náà ti fẹ́ send owó yẹn, wọ́n máa send 600.
Gbà sí pé bí 500,000.
600,000.
Bí 500,000, 600,000 ló jẹ́ ní Nàìjíríà money. Wọ́n ní pé kẹ́ máa wá wá pé kò sí flight ilé àbí?
Sọ ni pé a ṣiṣẹ́ ń bíbà, àwa tá a wà ní ojoojúmọ́ náà fi ń kọ́ ọmọ Áfíríkà wá sí bíbà, tó fi ń kọ́ ọmọ Nàìjíríà wá sí bíbà. Wọ́n lè kó èèyàn 10 wá, wọ́n lè kó èèyàn 12 wá, èèyàn 20, bọ́n ṣe ń kó èèyàn wá nìyẹn. Àwa Nàìjíríà tá a wà ní bíbà àtó 3,000.
Láì mọwọ́ láì mẹsẹ̀, tẹ́pọ́n kàn kó wá anyhow tí ó sì pẹ́ ní case.
Bọ̀ case oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí aṣẹ́wó gbé wá ọ̀tọ̀, ẹni tí bọ̀ àwa tá a jẹ́ pé passport páàní case ọ̀kan àti 100. Àti 100.
Tó yẹ pé wọ́n ti grant yín pé kí wọ́n wá, kí embassy wá kó yín, tó ti grant yín pé kí embassy wá kó yín, kí deport yín.
Embassy tá à ń dúró ojoojúmọ́ la fi ń disturb. Wọ́n ní pé sáwọn làwọn fẹ́ já ticket fún wọn, pé ìjọba kò gbé plane kalẹ̀, káwọn ìjọba kan jọ ti torí tọ́lọ́ kan wò wá ṣe láàánú. Ìyà ń jẹ wá, kò sóúnjẹ, kò sómi, kò sí kọ̀ọ̀kan.
Ẹ mo gbọ́ dà pé mo gbọ́ pé wọ́n ní pé ẹ lọ́mọ níta, pé ẹ lọ́mọ níbi bí.
Mo ní ọmọ o, wọ́n yẹ ìtàn títí tí mo ti rọ́mọ mi lásán.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn wà? Ọmọ ọdún mélòó lọmọ yẹn wà kí ẹ tó fi tó nǹkan yẹn tó ṣẹlẹ̀?
Ó wà ní 1 year 6 months.
Báwo lẹ a ṣe ń gbèrò ọmọ yẹn báyìí? Sọmọ yẹn sì ṣé ibi ó ní wà nílẹ̀ Libya yìí náà?
Inú ilẹ̀ Libya iná ló wà o, inú ilẹ̀ Libya iná ló wà. Kò sí kò sí kọ́tẹ̀ jẹ́ pé ẹni tó tiẹ̀ ń bá mi tọ́jú.
Ẹ mọ̀ ní ìsìn nǹkan tó ń sọ ní ìsìn pé àwọn embassy náà sọ pé kán lọ wá 3,500 dinars, equivalent of bí 600, 500,000 Nigeria money, kẹ́ tó lè kúrò níbi ibẹ̀ yẹn. Nǹkan tó ń sọ nìyẹn, ibi kò sí plane.
Wọ́n ní kájà ẹni tó lóòótọ́, àwọn tó rí family wọn tó ń tiraka náà, bóyá déèyàn bí gbogbo èèyàn tó
Bọ̀ àwọn tó ń sanwó yẹn, àwọn tó ń sanwó yẹn, tó ń sanwó yẹn, wọ́n kó wọn kó wọn.
Ẹ wọn kò ń ṣe gbogbo èèyàn ló rówó ẹ̀ gbà.
Ara àwọn tó ti san, àwọn tó san bẹ̀, wọ́n kó wọn kó bẹ̀.
Àwọn tó sanwó.
Pẹ̀yìn tẹ́ ẹ̀ san ní ìsìn, wọn tí kò yín rárá. Bọ̀ lẹ́yìn ìgbà tó sọ pé, lẹ́yìn ìgbà tó wá yẹn tán, wá sọ fún yín pé kẹsànwó yẹn ní ìsìn, wọn máa ń wá pé bóyá kán wá check àlàáfíà yín, bóyá kán kó nǹkan wá àbí nǹkan kan.
Ẹ̀ẹ̀kan náà sì mú nǹkan wá fún wa, Indomie mélòó, Indomie ọ̀yìn méjì méjì èèyàn kọ̀ọ̀kan, sóhun la fẹ́ máa jẹ ní 1 year 8 months ni.
Ok, bọ́ nísìnyí nǹkan tá à ń sọ nísìnyí pé Àwọn Libya yìí, àwọn tó jẹ́ pé olórí prison yẹn nísìnyí, wọ́n ti fi yín lẹ́kùn kan wá kó yín kan deport yín.
Ìyẹn láti ẹ̀ wọ́n sì wá wọ́n kó. Wọ́n ti fi wá là ọwọ́ Nàìjíríà embassy ló wà sí ọwọ́ àwọn ìjọba wa nìkan náà ló wà kó wá kó wa.
Ok, tẹ́ Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé kí lẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà gan tó yẹ pé ká sọ pé kí ìjọba ò ṣe wà tọ́, kí lẹ fẹ́ jẹ́ káwọn ọmọ Nàìjíríà gangan gangan kan ṣe fún yín, àwọn ọmọ Nàìjíríà gangan?
Kí wọ́n ṣàánú fún wa ní òkòrò tọ́lọ́mọ lára o. A pọ̀ ní bíbá ibùdó.
Inú ṣe bí orílẹ̀-èdè wo ni ẹ ti ń sọ̀rọ̀, orílẹ̀-èdè wo?
Jẹ ẹ Libya ni, Libya láti sọ̀rọ̀.
Ok. Prison yẹn, kí lorúkọ prison yẹn?
Jẹ̀dídà kù sábà.
Jẹ̀dídà School Sábà, Jẹ̀dídà Torí tẹ̀ kí tó máa fẹ́ ràn yàn lọ́wọ́ náà, wọ́n máa mọ ibi tó yàn ti wá, wọ́n dẹ̀ máa mọ ibi tó yàn ti ṣẹlẹ̀, wọ́n máa mọ prison yẹn pé táwọn ọmọ Nàìjíríà bá fẹ́ ràn yàn lọ́wọ́, wọ́n máa mọ pé nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n jọ Kan ṣàánú fún wa o, kó ro títọ́ lọ́ọ̀ mú wa lára láì jalè, láì pààyàn. 1 year 8 months, ó ní 2 years wà ń bíbá, ó ní 8 years wà ń bíbá.
Tí ò sí nǹkan kan tó pé kò tí ò tó pé kò sí nǹkan kan.
Lóòótọ́ case oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, case oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ààrẹ sì fàwọn oní ẹ mọ̀ pé tí ẹ bá ní case ọ̀tọ̀, ẹ tí ó ní case tó wá wà lẹ́wọ̀n fún bí 1 year 8 months, tó yẹ pé ó ti súnmọ́ 2 years. Ẹ mọ̀ pé tó bá gbé tó bá pé ó bá gbé drug ní ìsọ́nà pé drug ló ń gbé, drug ló gbóǹ dé bẹ́ẹ̀.
Ó ní two years wà, ní one year nine months wà.
Ṣé ń tẹ́ pé wọn à fún lẹ́wọ̀n, wọn à sọ pé kinní kan ó kàn wá bí láti 1 year 8 months. Ẹ kò sí wàhálà, ẹ má worry, àti gbọ́ nǹkan tẹ̀sán ti gbé, ẹ má worry, ẹ ti gbọ́.
Ẹjọ́ torí tọlọ́run o, ẹjọ́ o, gbogbo Nàìjíríà lápapọ̀ kan ẹ̀pù wa, kán ṣàánú fún wa o, kán ṣàánú fún ọ. Ilé àtọ̀nà tiwọn náà ní dàrú o, àtijọ́ àtimu náà là ń wá káàkiri, kọ́lọ́ má jẹ́ ká pé nǹkan tó máa jẹ wá ni.
Ok, kò sí wàhálà, ẹ má worry, a máa wá nǹkan tá a máa ṣe, kò sí wàhálà, ẹ ti gbọ́. Ok, a máa get back sí yín, ok.
Ok.